Kí màmú Ògbómọ̀ṣọ́ máa wọlé. Ṣé èmi ní ìwà sọ pé bẹ́ẹ̀ kọ́? Èmi náà ni wọ́n ní káwọn màmú Ògbómọ̀ṣọ́ máa wọlé. Àwọn wọn nílùú wọn. Abẹ́yìn Ògbómọ̀ṣọ́ tẹ̀ bá wá ń bínú pé ẹ̀gbọ́n tá a bá wí ni. Àfáà náà wá ń gbé ìmọ̀mù. Ṣé wọ́n àbá wọn mọ̀mọ́ mọ̀ ẹ má bínú. Èyí tó yẹ kémi ó bínú torí pé wà árídìhìn fi árídìhìn wà dárìhìn fi dárìhìn.
وأرضهم في أرضهم ودارهم في دارهم.
Wà dárìhìn máa dùn tàbí dárìhìn wà árídìhìn máa dùn tàbí àrùdìhìn.
ودارهم ما دمت في دارهم.
Ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ ó ní wọ́n kí ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ máa wọlé. Sẹ́mi tí mo wá wá láti Ìlọrin kí Facebook wá kún rẹ́kẹ́tẹ́, èmi ni kí wọ́n á gbé bẹ́ẹ̀ kọ́. Àwọn wọn sì nílùú wọn, gbogbo wọn wọ́n sì gbé yìí. League of Imam and Alfas àwọn náà jókòó yìí. Láàrin náà ni MC wọ́n sì ti ń sọ pé wọ́n ní kí ìmáàmù Ògbómọ̀ṣọ́ máa wọlé. Èmi náà sì ń tọ́ wọ́n ní kí àwọn bàbá wọn mọ̀ Ògbómọ̀ṣọ́ kí wọ́n máa wọlé o. Ẹ̀yin Ògbómọ̀ṣọ́ tẹ̀ bá ń bẹ yàn ẹ má bínú, bó ti yẹ kémi ó wílé mi wí nì. Kò sí tọ́ kàn mí pẹ̀lú kankan. Mélòó mo rí yẹn dúnú ọ̀rọ̀ Ìlọrin tí wọ́n máa lọ yẹn dú ọ̀rọ̀ olóńgbò kan. Ẹ wá ń gbọ́ kéwú tàǹkì. Ẹ má wò wọ́n, ẹ má wò wọ́n, àwa ni ẹ má tún wò wọ́n, ẹ má jọ yàn àwọn wèrè.
وهزن القلب لغيبتي.
Ẹ̀yin náà wí bẹ́ẹ̀, àwọn wèrè. Ẹ rí i pé wọ́n wèrè wọ́n tó kú.
وهزن القلب لغيبتي.
Àwọn tí ọ̀rẹ́ tí wọ́n gbé mọ́rúwá fún tọ́lọ̀ gbé mọ́rúwá fáwọn eléré ibú wọ̀nyí. Ẹni tí ó wà jẹ́jẹ́ ń bẹ́ ńlẹ̀ wọn ò gbé fún. Ẹ èèyàn làwọn eléyìí. Àwọn tí wọ́n ti mú kú mu tí ó gbà àwẹ̀.
ذهب الرجال.
Ẹ dákun ẹni tí ẹ bá ń bẹ lọ́dọ̀ àwọn ará yẹn kó ní Allah.
الله.
Ẹ wí lẹ́ẹ̀kẹ́ sí.
الله.
Ẹ wí ẹlẹ́ẹ̀kẹta kó kéré ibú wọn lọ bá wọn.
الله أكبر.
Mo tún tún sọ o, fìjìláńtẹ́ ti wà o, ọlọ́pàá ti wà o, ẹ ń parí tán, ẹ máa wọlé yín lọ nítorí tọ́lọ́n. Ẹ má jò sí pé yìí ni wọ́n mú tí wọ́n wà pé tọ̀. Mọ́dà lára kí wọ́n lọ tọ́jú wọn sí. Àṣẹ látọ̀dọ̀ Commissioner of Police ní Kwara State nù ni. Tó.
ذهب الرجال.
Ẹ wọn sì ẹ sì máa wọ Ọlọ́run o. Ọlọ́run ló sì darí wọn wá bá wa ní àyíbá. Àmọ́ ti ní jágbajàgba tí wọ́n mọ̀ sí ní wọ́n bá wáyà yín náà. Ṣé bẹ́yìn kan lẹ dúró yìí ẹ sì pọ̀ jù wọ́n lọ. Ṣé bẹ́yìn kan lẹ jókòó yìí ẹ sì dọ́bù wọn. Ẹ̀yìn kan lẹ dúró yìí ẹ sì jù wọ́n lọ. Ẹ wá wo nǹkan, ẹ wò wọ́n. Omi tí ọ̀gbọ́n tó lórí wí jìm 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 nínú mọ́rúwá kìíní ilé ìsáná. Àwọn ọmọ òfò gbogbo.
ذهب الرجال.
Aláwọ̀ èèyàn ti lọ.
تدمع العين لفراقهم.
Lílọ wọn tí wọ́n lọ wọn wá ń gbomi lójú àwa nítorí parí wọn mọ́.
وهزن القلب لغيبتهم.
Ọkàn sì ń banú jẹ́ nítorí àìsí láàrin wọn wa mọ́ tí wọn ò sí láàrin wa.
منهم تاج الأدب.
Nínú wa ìlà àfáàgbà rahimahullahu.
آمين.
Rahimahullah.
آمين.
Àdàbí àti máa bẹ ní Èkó ní àmín.
آمين.
Ọlọ́run kọ́ kí àfáàgbà inú wọn nu, inú wọn ni babalágége, inú wọn ni babalágbàjì, inú wọn ni bàbá àgbáyé gbọmọ, inú wọn ló wà sí àgbáyé.
رحمهم الله.
Àfa tí mò ń gbin lára ẹ̀ inú wọn nu. Bàbá wa ní a máa ka iye àwọn àfa àwọn, ẹ máa kà wọn, ẹ máa kà wọn, ẹ máa kà wọn, à nílé kàtà.
هم الذين يدعون الناس من الشرك إلى اليقين.
Àwọn tá a kà á lẹ̀ yìí, òun làwọn tí wọ́n máa ń pe àwọn èèyàn kúrò lójú ọ̀nà ẹ má ṣẹbọ, ẹ lọ́ọ́ màmá dájú pé bẹ́ẹ̀ ni Ọlọ́run ní jẹ́ Ọlọ́run, òun nìkan náà sì ni, kò lẹ́nìkan lọ́tún, kò lẹ́nìkan lósì, Ọlọ́run ò lẹ́nìkan wájú, kò sì lẹ́nìkan lẹ́yìn. Òun náà ní ń bẹ lókè, òun náà ní ń bẹ ńlẹ̀, òun náà ló bẹ ẹkún, òun náà ló bẹ ẹ̀rín, òun náà ló bá àdùnnú, òun náà ló bá àbànújẹ́, òun náà ló bá ànira, òun náà ló bá àdẹ̀kùn.
الله الله الله.
La ilaha illallah.
أيا ربنا المدعو يا من تفردا بملك لا مريد قد طالما كنت واحدا، فطرت السماء والأرض من دون ساعد.
Ọlọ́run ni
أتيتك ربي فاعف عني الأسعدا، وإني مغلوب أيا رب فانتظر بملك لا مريد قد طالما كنت واحدا.
ẹ wà fà. Ọlọ́run o. Gbogbo yín tẹ́ jókòó yìí, mo bẹ̀ Ọlọ́run, mo bẹ̀ Ọlọ́run. Ẹnì yóò tó wá bí wá gbọ́ wá sí, mo bẹ̀ Ọlọ́run. Ntẹ́ ń bá ń fẹ́ lọ́wọ́ ó ṣe fún yín.
فطرت السماء
Alẹ́ lómi ta lè bẹ̀ máa fọlọ́run, kò sẹ́nìkan tẹ́ fẹ́ bẹ̀ lẹ́yìn Ọlọ́run.
والأرض من دون ساعد.
Ọlọ́run wọlá pé àní ẹnìkan, ìwọlá ní, ìwọlá mọ̀, ìwọlá mọ̀ lálágbára. Gbogbo bá gbára èèyàn ti jẹ́ yọ padà dọ̀lẹ́. Ramani ní bẹ́ẹ̀ gómìnà nísìnyí, bàbá tó yá nísìnyí tá a lò tán, òun ló kó ń bẹ̀, ẹlòmíì ò tún bọ́ bẹ̀. Tiwọ́ Ọlọ́run kọ́ ni, òun ti ń jọ́ Ọlọ́run wọ̀, nǹkan kẹ́yìn sí, ó tún máa jọ́ Ọlọ́run lọ, nǹkan ó tún tán.
أتيتك ربي فاعف عني الأسعدا.
Àbọ̀ ọlọ́jẹ̀, àwọn èèyàn, aláyé ẹlẹ́kẹ́, àwọn èèyàn. Ìjọta àti láti di ẹrù ẹ̀ lọ́wọ́. Ó ní wa iz qala rabbuka lil malaikati inni ja'ilun fil ardi khalifa. Qalu ataj'alu fiha man yufsidu fiha wa yasfiku dimaha wa nahnu nusabbihu bihamdika wa nuqaddisu lak. Qala inni a'lamu ma la ta'lamun.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀yin náà bá parí ẹ̀ délẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Wa iz qala rabbuka lil malaikati inni ja'ilun fil ardi khalifa.
وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء
Wa nahnu nusabbih bihamdik
ونحن نسبح بحمدك
wa nuqaddisu laka.
ونقدس لك.
Qala inni a'lamu ma la ta'lamun.
قال إني أعلم ما لا تعلمون.
Ìgbà Ọlọ́run sọ, Ọlọ́run wà ní Muhammad.
Sallallahu alaihi wasallam.
وإذ قال ربك للملائكة
Sallallahu alaihi wasallam.
Ìgbà
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run ọba rẹ̀ ń sọ fún àwọn màláíkà báyìí. Kí ni wọ́n wí fún wọn jọ́ náà? Èmi Ọlọ́run.
إني جاعل في الأرض خليفة.
Ọlọ́run mo fẹ́ jẹ mọ́gàjí kan lórílẹ̀, mo fẹ́ dá àrólé kan lórílẹ̀, ta ló lúwẹ̀, mo fẹ́ dá a síbẹ̀. Àwọn màláíkà wá wòra wọn báyìí.
قالوا
Àwọn màláíkà wọ́n wòra wọn lójú báyìí. Kí ni wọ́n wá wí?
أتجعل فيها
Ẹ máa wọ gan wọn ni ataj'alu fiha, ìwọ Ọlọ́run ọ̀fẹ́ ṣe síbẹ̀.
من يفسد فيها.
Wọ́n ní wọ́n Ọlọ́run, àwọn tí ó máa balẹ̀ jẹ́ lọ fẹ́ dání, àwọn tí ó máa ṣe bàjẹ́ lọ fẹ́ dání, àwọn tí ó máa ba nǹkan jẹ́ lọ fẹ́ dání, àwọn tí ó máa da nǹkan rú lọ fẹ́ dání. Ataj'alu fiha.
أتجعل فيها من
Bí àbí òrí bẹ́ẹ̀. Àkọ́kọ́ ń tàn màláìkà fi kọlifáì wà nìyẹn. Èèyàn ló fẹ́ dání man yufsid fiha. Àwọn tí ọmọ ṣèbàjẹ́ ń bẹ̀ ló fẹ́ dání Ọlọ́run. Àwa ń ṣèbàjẹ́ ní àbá ṣèbàjẹ́. Ọlọ́run wò wọ́n kí wọ́n tún wí.
ويسفك الدماء.
Wọ́n ní wọ́n Ọlọ́run lẹ́yìn bí wọ́n bá ń ṣe tí ó da ń bẹ̀ àwọn tó fẹ́ dání. Wọ́n yẹ sí pé kò dì mọ́ wọ́n máa dẹ̀jẹ̀ lẹ̀, à ń dẹ̀jẹ̀ lẹ̀, àbá dẹ̀jẹ̀ lẹ̀, ká sì wò sùn ká pààyàn nítorí pé a fẹ́ lówó ká kú wẹ́lẹ́wẹ́lẹ́ láì ṣe ẹran léyà tá a fẹ́ tò sínú tírè èèyàn.
قالوا أتجعل فيها
Wọ́n ní wọ́n Ọlọ́run àlọ́ fẹ́ dá bẹ́ẹ̀.
من يفسد فيها
Àwọn tí ó máa ṣèbàjẹ́ ń bẹ̀ ń lọ fẹ́ dá.
ويسفك الدماء
Àwọn tí ó máa para wọn, wọ́n máa dẹ̀jẹ̀ ara wọn lẹ̀, àwọn lọ fẹ́ dá.
ونحن نسبح بحمدك.
Àmọ́ o, ìwọ Ọlọ́run, wà nahnu, àwa màláíkà yìí, a máa yìn, a máa fọ̀ ọ́ mọ́ pẹ̀lú pa a máa dúpẹ́ fún ọ.
نسبح بحمدك ونقدس لك.
A sì máa yìn ọ́ lógo, a máa yìn ọ́ lógo ni. A wo gbogbo sẹ́ẹ̀sẹ̀ rẹ̀, a máa yìn ọ́ lógo. Ẹ wá wà àwọn màláíkà, la yakuluna wala yashrabuna wala yanamuna wa hum yaf'aluna ma yu'maruna. Àwọn èjẹ, àwọn màláíkà àwọn èjẹ, wọ́n èjẹ, wọ́n èmu, wọ́n èsùn.
لا يأكلون ولا يشربون ولا ينامون وهم عباد الله.
Wa hum yaf'aluna ma yu'marun. Ntọ́rọ̀ bá sì ní ẹ máa ṣe náà wọ́n ń ṣe, wọ́n yìí tayọ ẹ̀. Ẹ wá wà wọ́n nẹ́bí Adama, ẹ máa kírun, mélòó ní kírun wa? Bọ́ọ̀ bá lọ wá ká sámú ọ̀hún náà tọ́ lọ wá kí ọkọ̀ wọ́n ń pe ìsáyì ń gbọ́ ò, gbogbo ẹ̀ wọ́n wí ń gbọ́ ò, kò dìde. Wọ́n wá ní ẹni bá sẹ̀ dé kó kí ìsáyì rẹ̀ dáadáa kọ́ba lórí asámú ọwọ́ mọ́sálásí ẹ̀wọ̀n yẹn ti ń sin rẹ̀, ó kí ìsáyì bí ó ti kí ọwọ́ àjòkó. Wọ́n jòkó kìíní nínú asámú, wọ́n jòkó kejì nínú asámú, wọ́n jòkó kẹta, kò sí kankan máa ó jòkó náà ni. Wọ́n jòkó kẹrin nínú asámú, ńgbọ́ wa kúrákà méjì, ọwọ́ àdìde bí ọkùn. Allah Akbar.
قالوا أتجعل فيها
Wọ́n ní wọ́n láwọn fẹ́ dá bẹ́ẹ̀.
من يفسد فيها
Àwọn tí wọ́n máa ń ṣe bàjẹ́ ń bẹ̀ ń lọ fẹ́ dá.
ويسفك الدماء
Wọ́n máa dẹ̀jẹ́ lẹ̀ láìtọ́ ń lọ fẹ́ dá.
ونحن نسبح بحمدك.
Àmọ́ wọ Ọlọ́run, àwa màláìkà yìí ń tiwa, a máa fọ́ ọmọ, a máa yìn ọ́ lógo, a máa dúpẹ́ fún Ọlọ́run.
ونقدس لك.
A máa yìn ọ́ lógo.
قال إني أعلم من الله.
Qala inni a'lamu ma la ta'lamun.
قال إني أعلم ما لا تعلمون.
Ọlọ́run ní ẹ dákẹ́. Inni, èmi Ọlọ́run.
أعلم
Mọ̀ mọ̀.
ما لا تعلمون.
Ntẹ́ mọ̀, èmi Ọlọ́run mọ̀ mọ̀, ntí ó yé yín, ó yé èmi Ọlọ́run. Ọlọ́run gbogbo tó fi kọ́ báyìí wá ń jọ náà. À ń bàtàrà wa jẹ́. Wọ́n tó ń báwé bọ̀ látàárọ̀, ẹ̀yin mẹ́ta lẹ́jọ́ gbénú ilé, ẹnìkan jáde lọ, ọkẹ́ yín méjì, ẹ wá dọ̀rọ̀ rẹ̀ lẹ̀, ó sì lọ́ ń gbàwẹ̀. Bẹ́ẹ̀ ni àìjẹ kọ́láwẹ̀, àìmú kọ́láwẹ̀, ẹ̀mú ẹ̀nà fìlà fáá ilẹ̀ fi mọ́ náà kọ́láwẹ̀, kí láwẹ̀? Kèéta tí ń bẹ lẹ́mìí rẹ̀ jùúlẹ̀ fáwẹ̀, ìkórìíra tí ń bẹ lẹ́mìí rẹ̀ jùúlẹ̀ fáwẹ̀, àìdá ọkàn rẹ̀ jùúlẹ̀ fáwẹ̀, gbogbo tí ọ̀dánù pátì.
من أمراض القلوب.
Inú àwọn àìsàn tí ń bẹ nínú ọkàn.
Jùlẹ̀ jẹ́ ọmọ jáde lọ, ọmọ kọ́ ọmọ bá Ramadan lọ. Àwẹ̀ ganu tọ́lá àwẹ̀ lọ fọ̀ ọmọ.
أتى رمضان مزرعة العباد لتطهير القلوب من الفساد.
Sọ́ọ̀ tiẹ̀ ń ṣàdúrà ṣàdúrà mọ́ọ́lá. Sọ̀nbẹ́lọ́hùn ọ̀rọ̀ ara rẹ̀ ò yí ọ. Ńbo ló ti bẹ̀rẹ̀ ọ̀mọ́, ńbo ló parí ẹ̀ sí ọ̀mọ́. Iṣẹ́ wo lọ́mọ ṣe lọ́wọ́ tí kò dé ọ̀mọ́. Ìhà wo ló kọ sọ́lọ́hún kú ọ̀mọ́.
لا إله إلا الله.
Ìrìn wo ló rìn gbẹ̀yìn tí kò dé ọ̀mọ́. Ìwà wo ló hù gbẹ̀yìn tí kò kà ọmọ ọ̀mọ́. Àbáǹgbé khuliqtu mina turabi fasirtu shakhsan.
خلقت من التراب فصرت شخصا.
Inú ẹ̀yẹ̀pẹ̀ wọ́n ti palẹ̀ wa mọ́, wọ́n dá mi bẹ́ẹ̀. Ojú wa ń jójú, imú ń jẹ́ imú, ẹnu ń jẹ́ ẹnu, ọwọ́ ń jọwọ́, ẹsẹ̀ ń jẹ́sẹ̀, ọpọlọ ń jọpọlọ, làákàyè ń jẹ́ làákàyè, ọkàn ń jẹ́ ọkàn. La ilaha illallah. Ọlọ́run wá tó gbogbo ẹ̀sìn wa lábẹ́ àti tó fi pamọ́, tó ti pé bí ó pamọ́ ń ló fi sí la ilaha illallah.
خلقت من التراب فصرت شخصا.
Mo wá dé èèyàn, mo dé èèyàn.
كأني ما بريت من التراب.
Ẹni bí tó fẹ́ sùn lálẹ́, wọ́n gbọ́n bẹ́ẹ̀dì ẹ̀ fún wọ́n gbọ́n. Ọlọ́run kẹ́ àwọn kan, wọ́n gbọ́n bẹ́ẹ̀dì ẹ̀. Ìyàwó dáadáa ni ìyàwó mi. Gbogbo àwọn ìyàwó rẹ̀, Ọlọ́run sàjọ ọmọ wọn yàn kọ́ yanjú.
آمين.
Ńgbà tọkọ náà ń jọkọ rí ni o. Torí wọn gbé àwọn obìnrin ọ̀dà, àwọn ọkọ ńkọ́ sáadà. Ìyàwó ilé ló béèrè 5,000 lọ, o kò ṣe kò ṣe kó tó kó 1,500 kalẹ̀. Ọmọ wèrè ni òun sì béèrè 10,000, ẹ̀rín ló fi fún un. Ó kò lè lọ́wọ́ báyìí, yóò fẹ́ kò fẹ́ kò mọ̀, ìfọwọ́ tẹ̀ náà ni o. Ó kó 10,000 fún yìí. Ìyàwó ilé ló béèrè owó lò fún yìí. Àmọ́ ìyàwó rẹ̀ àtọkọ rẹ̀, ìyàwó pé aláàjì, aláàjì, ńgbẹ̀ tí kírun tẹ́ máa wọlé, mo ti gbọ́n bẹ́ẹ̀dì fún yín, mo ti bá yín gbọ́n bẹ́ẹ̀dì. Ọlọ́run sì ṣàgbákò ọkọ fún ìyàwó mi. Oko olówó ń bẹ̀ ń lé epo ń ranù, lẹ́yìn ilé epo ń ranù lóko olówó, àbí ranù náà kọ́ ni ńbẹ̀ ni ó ti pọn mi yóò bá mú wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìn. Ọwọ́ àwọlé ojú kan náà tó jókòó sí báyìí. Àlọ́ jẹun tán kò sí wọ́. Ẹ̀yin tẹ́ ń mutí, ayé yín bàjẹ́.
لا إله إلا الله.
Àfikọ́ lọ́wọ́ wọlé àndẹ́ Muhammad kọ́ yọ lẹ́mìí.
Amina.
Ọwọ́ agbọ́ kalẹ̀ báyìí, ó sì lájà kan nú ilé tí máa mú lọ gbẹ́. Kò rí náà mọ́. Ọwọ́ tó jẹun náà ó gbé kalẹ̀ báyìí. Ajá wa wá ọwọ́ òun, ajá ńlá ọ̀la. Ajá sì wà intelligent. Ńgbọ́ ọ̀la yìí wọn tán, ó tún wò pé àá ó súnmọ́ bí ètè ìtún ńlá. Ìyàwó wá ṣe déédéé bàtájà, ìyàwó láàyè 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 bàbá bílí ẹ̀wà yé yín. Ẹ̀wọ̀n kan.
يا شارب الخمر دع خمرا وقربته، فالله حرمه حقا على الأمم.
Ajẹ́ tó máa bí.
فالله حرمه حقا على الأمم.
Ọmọ ìyá mi tó fẹ́ràn ọtí mu àbó gbogbo mu àbájá mu àbí gẹ́gẹ́ mu gbogbo tẹ́ mu àgbákò ní tẹ́ mu ni.
Ìmọ̀jálá.
Òun sì ń wòran wèrè.
Ìwọ náà ti di wèrè torí bí wèrè ti ríhùn náà lọ fẹ́ rí wọ́n bá mú tán. Ọmọ bọ́nu gọ́tà kó sì máa fà ọ́ dìde. Ó tún wá kọjú sí títì tí mọ́tò sì kọjá lọ wá ní sílẹ̀kùn. À ń gbẹ́lẹ̀kùn olẹ̀kùn àlùkí àmọ́ wọ́n sì fún òun.
يا شارب الخمر
Ìwọ tó mu tí mo pè ọ́.
دع خمرا وقربته.
Kí ló ń wá lára ọtí? Ọlọ́run ni mo ṣe lé wọ̀, ẹ má mú rárá torí pé bẹ́ẹ̀ bá mú tán ẹ máa ń tẹ̀ ń ṣe mọ́ ẹ̀mí yóò tún máa tẹ̀lé ìgò kan náà lè mímú lójúmọ́. Ọlọ́tí nìwọ náà.
يا شارب الخمر دع خمرا وقربته.
Ẹjẹ́ Ramadana yìí ẹ fi bẹ́ẹ̀ lọ́hùn ẹ sì fi mú jẹ kọ́gbà gbogbo játijàti lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wá gbogbo wa láàdá ìdá wa ọwọ́ ní great. Ọ̀rọ̀ ẹ̀yìn ní tẹlomi, ìkà ní ẹlòmí, àfi alọ́mọ́fẹ́ adé ní tẹlomi, àfi ajẹmọ́fẹ́ ayó ní tẹlomi. Wọn lọ́lọ́run wọn mú ọ wá ń wẹ̀yìn, èyí wàá jẹ́ bọ̀dá rẹ̀ ti ń lé ọ, àlọ́lọ́run wọn mú ọ ọ̀wá sẹ̀sẹ̀ àwọn ẹ̀yìn ń oní ti mú mi. Ẹni tó rí, ẹni tó mọ̀, ọmọ ọ, ń wò ọ, bó ló ṣe lọ, kí ni ọ̀pá ọ, ọwọ́ ẹ̀ lọ́wọ́.
Allah.
Ẹ̀yẹ́ mọ̀ ya wa tẹ́ mú òmùkú mu rìn, ẹ bí Ọlọ́run síra yín, ẹ fúnra ìwọ náà bẹ́ lọ́hùn, ẹ bá ń fowó lẹ̀ nínú mọ́sálásí, àbọ̀ lọ́wọ́ àti wọ́n fowó lẹ̀ dàníyàn sí Ọlọ́run. Gbogbo tá a fà sọ lálẹ́ yìí díẹ̀ ń bẹ lára mi bí Ọlọ́run bí ọ ní dákun kájú mi kó bí Ọlọ́run. Bọ́lá wọn bá wá ṣàánú èèyàn àbí kó ti kàyàn kẹrin tí ò ní ṣàánú ọ̀rọ̀ gẹ̀dẹ̀ sínú tán, o tún wá ra kíní pẹlẹbẹ tẹ̀ mú, o tún wá ra mẹ́ta bá mú kan sínú abamade àríwá sí wọn mú kan à ń jẹ sàrìtàdé òun fẹlẹ kẹta lẹ́yìn òun wàásù bíi wèrè ó sì ya wèrè.
إياك والخمر إن الخمر من نجس.
Gbogbo ẹ̀yin ọmọ tí bàbá yín mutí bẹ́yìn bá wá wá sí ẹ máa bẹ lọ́hùn. Bàbá mi bẹ́ẹ̀ ta tó tẹ́ni kalẹ̀ nísìn. Wọ́n kọ́ lọ́hùn o níbi ìmúkúmu. Kìnìún tẹ́ rí ń bẹ, kìnìún rí gbà ń bẹ, ìfún yìí yọkọ̀kọ́ máa gbóná, bí n bá ń gbóná ẹ̀rí yọ wá sọ́fìtì láàyè ọ̀pálẹ̀ mọ́nu o, tọ́ba sọ́fìtì tọ́ba yá yọ máa wá luhò, bí n bá ń ti luhò ẹ̀ máa gbogbo ẹni tí ń mu ògógóró ní ìfún ní bá ń ti luhò ẹ̀kẹ́ rẹ̀ ọmọ wa léwọ́ àwọn tí wọ́n wá tàn ah bros Roscoe ẹ̀kan dẹ́lẹ́nu jẹ́ mẹ́ta yìí Roscoe fẹ́ kú ni.
إياك والخمر إن الخمر من نجس.
Ajẹ́tùmọ̀ bí
فجنب الشرب هذا الخمر يا أممي.
lọ́ọ́ jìnnà sí
والخمر من أدوات الشر والزلل.
ọtí. Ajẹ́tùmọ̀ bí jẹ́ máa tẹ̀lé ọ wàlẹ̀ xamuru ọtí tẹ̀ mú ni.
والخمر من أدوات الشر والزلل.
Àwọn àfa pẹ̀lú ọ̀rọ̀ ohun àti àgbáyé ọlọ́mọsá akẹ́kọ̀ọ́ gẹ̀ kéwù yẹn pọ̀, kéwù yẹn pọ̀, ọwọ́ alábàríkà.
آمين.
Wallahi. Alhamdulillah.
Gbogbo ntí lẹ́lẹ̀ ń dàrú láyé lónìí, ó wà sí àgbáyé ti ṣe wá sí ẹ̀ka lẹ̀ bọ́bá ti di pé ọ̀rọ̀ náà ń dáyé dé, wọ́n sì ju wá sí ẹ̀ lẹ̀.
Wọ́n jù lẹ̀.
Ẹ wo àfa àgbà ń kírun Mákà, kò kírun Mákà, ó wà sí àgbáyé wọ́n sì ju wá sí ẹ̀ sí lọ́sàn-án yìí. Ó sì yànnà náà. Ó ní wọ́tọ̀ ọba gbàgbé eré ẹ̀ ló yí nù. Ọtí mímu ẹ̀yin tẹ́ bá wà sí mi tẹ́ mutí, mo bẹ̀ Ọlọ́run fún yín, yọ yọ lẹ́mìí.
آمين.
Mẹ́ni àdáwàtì.
والخمر من أدوات الشر والزلل.
Ọtí mímu náà òun náà lè yẹn oògùn aburú ni bàbá fẹ́ saburú wa ní onígbà tó ń wá gé ìgò mẹ́rin. Òun gé ìgò mẹ́rin báyìí, ó ní sọ orí gbogbo àwọn síámà tán ní káwọn pa wọ́n wá dàbí rà báyìí. Ẹ̀wọ̀n tí òjò dá yẹn mọ̀mọ́, ọtí ni o. Ọtí ni òjò dá yẹn mọ̀, kọ́ra ìgbà wà rẹ̀ bá dúró wájú ẹ̀ ńgbà náà, ní tí fi ń sàwọn yòókù yóò fi sí bàbá yẹn.
Gbogbo tí ń já burú bọ́ ọba ti mú títà ò ní mọ̀pá burú.
والخمر من أدوات الشر والزلل. لا خير في الخمر في الفكر يا أممي.
لأن الله شاربها.
Ẹni tí ń mutí, ẹ̀sìn ọ̀bẹ ti dákẹ́ jẹ́ yìí, ẹ̀ ní tí ì máa pe Ọlọ́run tí ó fi máa dá yín lóhùn. Ẹni tí ń mutí ẹ mú lọ lálẹ́ yìí, Ọlọ́run làánà ẹ̀, Ọlọ́run ní kò ní dáa fún, kò ní yẹ. Àbí kí ní jẹ́ làánà?
وحاملها. أكرمك الله.
Èpè ní. Àwọn ọlọ́tí sì ń bẹ láàrin wa ní Ọlọ́run mọ́sà wọlé dákẹ́jẹ́ tẹ́ ẹ dákẹ́ yìí tó ṣe bọ́lọ́run ló ní ẹ dákẹ́ jẹ́ bá àwakọ́ Ọlọ́run yọ lẹ́mìí wọn.
لا إله إلا الله.
آمين.
آمين.
Ọlọ́run ní kò ní yẹ.
وحاملها.
Wàhámìlà àbí a ní alifu ní àbí ha èwo ni?
حو.
Ẹ bọ́ọ̀lù tí wàá wí.
وحاملها.
Ìwọ ní wàhá ni wọ́n wí.
وحاملها.
Ọ̀làjẹ́ mi owó tèmi wà orí wàhámìlà orí wàhámìlà ìwọ wíwẹ̀.
أكرم.
Ọlọ́run o, àwọn àjẹkújẹ tẹ̀ ń jẹ ọjọ́ náà.
وحاملها. حياك الله.
Gbogbo àwọn máa jẹ kínní mọ́ẹ́mọ́ẹ́ àwọn aláìdí òsì tẹ̀ ń kó kí tí èsì ìyàwó yín wí bóòlù ti wí.
وحاملها.
Wàhámìlà ha ẹni tí ń gbèrú ọlọ́tí báyìí owó ẹmu o kèé mú àwọn ohun ẹni tí wọ́n yẹn òun sí ẹni kọ́ máa gbèrú wọn ẹ̀rí abíbọ́lọ́dà ẹni kọ́ máa gbèrú wọn àfẹ́lẹ́kẹ́ nǹkan bẹ́ẹ̀ o tí ẹni kó gbèrú wọn ńgbà wọn tó kàtán bíi mẹ́fà pọ̀ tán òun ni wọ́n ń gbà gbélé báyìí, òun ní bá gbélé báyìí, àbọ̀ òun ní ń kó lọ nú mọ́tò, àbọ̀ òun ní lọ́ọ́ gbé wá sínú òtẹ́ẹ̀lì. Ọlọ́run ní kò ní dáa fún
وآكل ثمنها.
un. Kí ló wí?
وآكل ثمنها.
Ṣé ẹ mọ̀ kí bẹ́ẹ̀ bá rọ tí ẹ máa ná? Àá ìgò mẹ́ta yìí èèyàn mélòó náà lẹ́rí ní wọ́n bá yín mú ní ìnísìn ẹ̀ wá ń pé 350 350, ẹ já fún yín ní 250 250, mẹ́fà la fẹ́ rà. Bẹ́ẹ̀ tí ń jọ ná wọn Ọlọ́run ní ká yé yín.
والخمر من أدوات الشر والزلل.
Ee
لا خير في الخمر في الفكر يا أممي.
ọmọ ìyá mi, kò sí èrè kankan nú ọtí. Ẹ ọ ní mo fẹ́ háì, òun fẹ́ háì, àwa lọ mú kinní kan, wọ́n wá ń kó pákó àwọn wá ń pẹ́ mọ̀ pa àwọn pé kò lè kú àlájà tún da sọ́bìrì ń lé ìmọ̀ tì. Ó dìgbà tí ara rẹ̀ bá wá tí kinní òun bá mọ́ lójú ẹ̀ kó tó mọ̀ pé egun apá òun ó ti rún bí wọ́n ti ń kó pákó, spinal cord ó ti sán, bóun báyìí ti sán, àlìkíyàmọ̀ yẹn ń palẹ̀ mọ́.
لا خير في الخمر في الفكر يا أممي. لا خير في الخمر في الفكر يا أممي.
Inna awwala ma khalaqa Allahu al-qalam.
الله.
Ẹ bá bí ọ pé kí Ọlọ́run kọ́kọ́ dá
القلم.
al-qalam. Al-qalam yìí tọ́lọ́run ni o. Ọlọ́run yìí gbá a mú. Sẹ́wọ̀n pé gbogbo báírò tiwa, pẹ́ẹ̀lì tiwa, pẹ́ńsù tiwa, nǹkan kan á gbà mú nu. Al-qalam tọ́lọ́run kì í gbà mú. Kí ló wí ń gbọ́? Ẹ má wò wọ́n, ẹ má wò wọ́n.
لا خير في الخمر في الفكر يا أممي.
Afa àjẹkùnmọ̀ bí ń bọ̀ Ọlọ́run dá àlìkálà mú tán, àlìkálà mi Ọlọ́run ń wò, àlìkálà mi náà ń wò Ọlọ́run. Fàkàlà lahu, Ọlọ́run wá sọ fún àlìkálà mi, uktub fílù kúnnù fílù làámúrù inú náàrù Uktub, ìwọ àlìkálàmì ọ̀yà kọ.
فعل الأمر.
Bọ́lá bá ti pálásẹ̀ ni àlìkálàmì ó sì gbéra láìsí bọ́lá ń fọwọ́ mu. Yóò sì get ready tọ́lọ̀ bá ní ọkọ̀.
لا خير في الخمر في الفقر يا أممي.
Qala rabbi wa maza aktub. Ya Rabb wa maza aktub. Àlìkálàmù ọwọ́ wọ Ọlọ́run báyìí. Ọlọ́run ọba mi wa maza aktub. Kí ni kí n kọ?
لا خير في الخمر في الفقر يا أممي. لا خير في الخمر في الفقر يا أممي.
Ọlọ́run ìwà àlìkálàmì. Uktub maqadira kulla shay'in hatta taquma as-sa'a.
لا إله إلا الله.
Ìwà àlìkálàmì ọmọ tọkọ ọ̀dà uktub maqadira kulla shay'in hatta taquma as-sa'a. Ọ̀yà kọ kádàrá gbogbo nǹkan, kádàrá gbogbo nǹkan hatta taquma as-sa'a, títí tí ń fi pé ayé má jayé mọ́, kọ kádàrá gbogbo nǹkan.
تجري بأسباب لها علل.
Tajri al-umur ala ma qaddara Allah.
تجري الأمور على ما قدر الله.
Ẹ dákun ẹ wí bẹ́ẹ̀.
تجري الأمور على ما قدر الله.
Alájí ẹlẹ́gẹ́ bá ti ṣe lò láyé gbogbo ẹ̀ láti gbé dání wá.
تجري الأمور.
Ìwọ lọ ayé ó ṣe rire.
تجري الأمور.
Ìwọ lọ ayé ó ṣe rí ibú.
تجري الأمور.
Ìwọ lọ ayé ọmọ bọ̀ ilé ọmọ ọrọ̀.
تجري الأمور.
Ìwọ lọ ayé ọmọ lọ ẹnìkan ò ní mà pọ́ ń lọ.
تجري الأمور.
Ìwọ ń lọ ayé ó sì rí eléri kú ni.
تجري الأمور.
Ìwọ ń lọ ayé ọdọ̀ máa pérò Ọlọ́run mo dúpẹ́.
تجري الأمور.
Ìwọ ń lọ ayé ọ̀rọ̀ tó mọ́wọ́ tó mẹsẹ̀ déédéé rẹ̀ ni ó máa ṣe.
تجري الأمور.
Ìwọ ń lọ ayé ọmọ gbọ́mọjó wọ́n máa báwọn náà gbé tiẹ̀ jó.
تجري الأمور.
Ìwọ ń lọ ayé rèé ò ní gbọ́ pa ò sì ní gbọ́ po.
تجري الأمور.
La ilaha illallah.
تجري الأمور.
Tálẹ̀ ru Ọlọ́run ọba rí tí ń bẹ wá sí i, tálẹ̀ ru Ọlọ́run ọba, tálẹ̀ ru Ọlọ́run ọba. Ìwọ àlìkẹ́lẹ̀ mi kọ kádàrá gbogbo nǹkan títí ìjọ táyé òfin ní jáyé mọ́. Òun làfáà kan fi ń pé ń sọ̀rọ̀ kádàrá bọ̀, ń bọ̀rọ̀ kádàrá bọ̀. Ọwọ́ ni fàárih fu'adaka min la'alla wa min law.
سبقت مقادير الإله وحكمه فأرح فؤادك من لعل ومن لو. فأرح فؤادك من لعل ومن لو.
Ọmọ ìyá mi má sáré kárí, àti gbé kádàrá wa wá.
سبقت مقادير.
Kádàrá ti ṣáájú, bó o ti rí tó orí láàrin ẹbí rẹ ń kádàrá ló ń lò.
سبقت مقادير.
Bó o ti rí lùlù rẹ ń kádàrá ló ń lò.
سبقت مقادير.
Bó o ti rí láàrin àwọn ọ̀rẹ́ rẹ tí wọ́n ń fi ọ́ yan gan kádàrá ni.
سبقت مقادير.
Àìríjẹ bó o ti fẹ́, àìrímu bó o ti fẹ́, àìrílò bó o ti fẹ́, Àìjẹ́ èèyàn bó ti fẹ́ ọ bẹ́gbẹ́ pé o sì bẹ́gbẹ́ mu tẹ̀sùbá ni o mú kádàrá ló lò.
سبقت مقادير الإله وحكمه.
Farih fu'adaka min la'alla wa min law.
فأرح فؤادك من لعل ومن لو.
Kádàrá ló ń lò. Ọlọ́run tó wá ní kádàrá níjọ páyà ẹ̀ báyìí.
Allah.
الله.
Kọ́nà ń bẹnu àfa tí ọbẹ̀ rú Ọlọ́run. Ṣé wọ́n ń pè yàn láàfa? Ni wọ́n ń kó didi fún èèyàn kọ̀m̀plìtì àti sàkì lòun fẹ́ jó sí tóun fẹ́ jó yìí. Sá àfa nù. Sẹ́lẹ̀ yìí ń bẹ̀rù Ọlọ́run láì ṣe yìí fún kọ́kọ́. Ìfún èèyàn bíi tiẹ̀.
فأرح فؤادك.
Kádàrá ti ṣáájú, kádàrá lọ ṣáájú. Ó jẹyàn ò ní jẹyàn, ó níláárí ò ní níláárí, ọmọ rí ò ní rí, ọmọ tọrọ wọn ò ní fún ọ, ọmọ wà ò ní rí, ọmọ lé ò ní bá, ọmọ fà kò ní tóra wọn, ó kójọ kò ní kójọ.
سبقت مقادير الإله وحكمه.
Kò sáwọn dàbí àyà yìí.
فأرح فؤادك من لعل ومن لو.
Fàárí fún àdàkà. Ó rí àwọn dàbí àlà ni a máa dára sóhun ni. Fàárí fún àdàkà min la'alla wa min law.
فأرح فؤادك من لعل ومن لو.
Àdàbí àlọ́lọ́run kù.
فأرح فؤادك من
Fẹ́mi rẹ̀ nísìnyí. Àìkéwú dànù àfa.
أكرمكم الله.
Fáàrẹ̀ fún àdàkà.
فأرح فؤادك من لعل ومن لو.
Fẹ́mi rẹ̀ nísìnyí. Min la'alla wa min law. Ó sì ń kéwú gbà tó tún kéwú bí ìgbà tó rí bọ́ọ̀lù tó ń kọ́ mọ́ ni.
فأرح فؤادك من لعل ومن لو.
Ẹ̀yin náà wí bẹ́ẹ̀.
فأرح فؤادك من لعل ومن لو.
Alájì ẹlẹ́kẹ́ fàárí fún àdàkà mọ́tàlẹ̀ kan fún èèyàn bíi 10. Ọlọ́wọ́n làálàá sí ẹ.
فأرح فؤادك.
Ṣé torí kò lè lówó náà ni? Ọmọ rẹ̀ fẹ́lẹ́ yìí. Ọwọ́ ajẹ́lẹ̀ bá bẹ́ẹ̀. Ọwọ́ atalẹ̀ tán yányá ọ̀tẹ̀lẹ̀ yìí èèyàn bíi 6 lọ́ta wọn fún. Ẹni ó fún ọ 1 million, ẹni ó fún ọ 2 million, ẹni ó fún ọ 3 million. Ó tún tà yíhun náà tán, ó tún bọ́ sí mílíọ̀nù àwọn onílẹ̀ kan, ó tún tà yíhun náà, ẹni ó fún ọ 1.5, ọwọ́ asá lọ. Àwọn wa ń wá ọ kí wọ́n èrì ọ. Sórí pé wọ́n ló kó wàhálà bára ara rẹ̀, ilẹ̀ tí èsè tiẹ̀ kí lọ́ọ́ wá mẹ́. Torí kí ló fi ń ta gbogbo ẹ̀ torí pé ọ̀fẹ́ níláárí kádàrá wò ló bá wà.
فأرح فؤادك من لعل ومن لو.
Ọ̀ẹ́sẹ̀ kéwú tán náà ni o, ó sì gba sàádà, kò sì yanjú. Òun náà sì wọlé àwọn nìkan bí èkè ẹ̀sìn ìjọ ti gba sàádà. Láìláìlà lẹ́wàárò aramanu ń gba sàádà.
لا إله إلا الله. لا إله إلا الله. لا إله إلا الله.
Àti gbogbo sàádà wọ̀nyí èèyàn ni ó fi pa á.
فأرح فؤادك من لعل ومن لو.
Kí ni wá kí tó fi pààyàn rí owó ní wá só ti wá owó nìsín. Owó kọ bàbá rẹ jẹ́ látàrí àìdúróde kádàrá, owó kọ ìyá rẹ jẹ́ látàrí àìpáyà kádàrá, owó kọ àdúgbò yín jẹ́ owó bí owó kọ àdúgbò yín dé, ọwọ́ àbò kọ ìyàwó rẹ jẹ́ bọ́ ọba ti bímọ bó sì bí ni o ti bó kọ wọn jẹ́, owó kọ ẹ̀gbọ́n rẹ jẹ́, owó kọ àwọn tó bí ìyá rẹ jẹ́, wọ́n yẹ èèyàn tó bó kọ wọn jẹ́ látàrí pé òdúró kádàrá Ọlọ́run.
فأرح فؤادك من لعل ومن لو.
Ọmọ ìyá mi tọ́ wá sí lálẹ́ yìí, fira rẹ lẹ́mi balẹ̀, fira rẹ lọ́kàn balẹ̀, má gbéra rẹ lẹ́mi gbóná. Níta bá lò ní ní ò lè ní ọ̀sọ́gbọ́n.
فأرح فؤادك من لعل ومن لو.
Àfẹ́ ẹlẹ́gẹ́ bẹ́ẹ̀ bá rìn lọ sà ẹ̀rẹ̀ ni ti ń talẹ̀ tí ó sì kọ́lé. Kò sínú kádàrá rẹ̀ pé yọ kọ́lé. Bàbá wa yóò bá jẹ́jẹ́ bẹ́ẹ̀ bá rìn lọ sà ẹ̀rẹ̀ ní ọlọ́wọ́n ọba kẹ́ níwọ̀n bá tiẹ̀ kò sì nílé lórí. Wọ́n pé kọ̀ọ̀kan kankan tí kú kọ̀ọ̀kan kankan.
Àkọ́bí rẹ̀ ní sẹ̀sẹ̀ wá ń ṣe foundation bẹ́ẹ̀ ẹ̀rí nǹkan. A ní bàbá ò ní kọ́ àmọ́ ọmọ ọkọ̀. Kádàrá ni fàárí fún àdàkà mi ńlá àlá wà mí ńlá o.
فأرح فؤادك من لعل ومن لو.
Fira rẹ lọ́kàn balẹ̀, ìwọ ọmọ tó ń bẹ́ yà yín, má sáré kárẹ́ nítorí pé mo fẹ́ tọ́jú bàbá mi àti ìyá mi. Ọlọ́run náà rí ọ, ìwọ ni ọmọ ọbẹ̀ Ọlọ́run pé Ọlọ́run Kẹ́mi kí n lè tọ́jú àwọn méjèèjì. Má sì gbàgbé wọn nú àdúrà. Bàbá rẹ àti ìyá rẹ wo wàhálà tí wọ́n ṣe kó tó dé yẹn. Ọlọ́run lọ́mọ Yorùbá ìyá mi tẹ̀lé mi lọ́dún wá sí àgbáyé. N kò tiẹ̀ wáyá ńjọ́ kan, mo rí pé wàhálà ìyá mi pọ̀ èé ṣe. Ọ̀rọ̀ lẹ́gẹ́ lónìí, mo ló di on the 11 ká tó wọlé. Nígbà àwọn òsì máa ti ń jẹ́ on the 11. Bí wọ́n bá wá dá àwọn ọmọdé kéwú tí wọ́n wá pè mí. Ọ̀n ń jẹ̀ta náà mo bí ọ́ olódò on the 11. Àwọn èyí tí ń lọ yìí ń kọ́, àwọn eléyìí sọ ọmọdé kéwú wa. Wọ́n sì ọmọdé kéwú wa. Ẹ bá sọ funfun ni wọ́n náà ní ìwọ ọmọ ní màmá àwọn táwọn sọ funfun wa pọ̀ apọ̀ àwọn eléyìí ṣe tiwa. Ń bọ̀ ya jẹ́ wọ́n bá sọ mí nínú mọ́tò, wọ́n sì di ẹrù mi. Abádọ́dọ̀ wà sí àgbáyé, wọ́n bá wọn ọmọ kéwú ń ta bámú tí wọ́n ń kéwú lọ́wọ́. Wọ́n wá sẹ́nu kùndù báyìí, wọ́n lọ wájú wọn. Aláwa wọlé. La ilaha illallah. Ńgbà wọlé. Ọlọmọsà ẹlẹ́kùn bísímìlá ìkúlù wọlé ọ̀hún wà sí àgbáyé.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àmín.
آمين.
Ńgbà tá a wọlé, èmi ti wọlé báyìí, wọ́n wá wò mí. Ah ah àbá Samari, èyí ṣe láti bí oṣù kan, mo ní náà wọ́n wá sí. Àbíamọ àfáàsì ni wọ́n ní má bọ̀ súnmọ́ yìí kí n jókòó lẹ́gbẹ̀ẹ́ àwọn báyìí, wọ́n á jókòó. Ìyá mi bá ní ọlọ́pàá ṣàdúrà fún Aláàjì, Aláàjì náà ṣàdúrà fún wọn. Sí òsì tẹ́ bá wá. Bí n bá ní èyí ṣe ọ̀ọ́lọ́ lé kéwú ni owó tí wí. Sọ fún mi kó di on the 11. Alájà bàtà ní on the 11 kí ni jẹ́ báwọn? Pé ó di bí oṣù bá di 11 làwọn tó wọlé. Ó wá sọ pé Allahumma salli ala
ولا يكون قدر
Ọlọ́run mọ́sá bá ń kẹ́ bá ń gẹ́.
إلا مع سبب
Ọlọ́run bá ń kẹ́ àfá mi.
ولا يكون سبب إلا مع القدر.
Afẹ́ ẹlẹ́gẹ́ alájà bàtà ni wọ́n ti wọlé pẹ́, ó ti tó sùn kan àbọ̀. Wọ́n ní bí n bá sì ń bí yóò gbé ọdún on the 11, ọdún on the 11, on the 11 ní wí. Tọ̀ òun nu Alájì mo bọ́ ọ.
لا إله إلا الله.
Alájì bá ṣàdúrà fún wọn, wọ́n ṣàdúrà fún wọn tọ́dé àwọn ń lọ. Ǹjẹ́ mo ṣe bí wọ́n jẹ́ ǹsìn wọn ni ǹjẹ́ kí n dé wọ́n wọ́n jókòó. Ni wọ́n wo màmá mi lọ báyìí tí wọ́n yí kọ́nà.
الله
Wọ́n ní gbẹ́rù rẹ sí ibi kíni wọ́dọ̀ bá gbẹ́rù mi sí ẹgbẹ́ kan bẹ́ẹ̀. Inú ilé wọn lẹ́rù tèmi wà, kìí ṣe kí ẹ lọ sí sínú kọ́ńbọ́ọ̀dù. Inú ilé wọn sí àgbáyé ibẹ̀ ní ti mọ́ra lè kéwú. Èmi wọn lásìjọ jáde nílé. Èmi ni wọ́n kó èmi ni wọ́n gbẹ́rù àjọ lọ lè kéwú, àjọ dé, èmi ní jòkó wájú, àjọ lọ àjọ dé ní èmi wọn títí ìní wá ń rí lónìí yìí. Ǹjẹ́ mo yálé wọn mọ́? Ìyálé wọn mọ́. Ẹ jẹ́ ká lóko ó hùwà dáadáa pẹ̀lú tí ń bá ń ṣe ọbẹ̀ ẹ̀san lọ́lọ́run.
الله.
Wáàsí kí wọ́n máa pèèyàn wáàsí pẹ̀lú 500,000, kí wọ́n máa pèèyàn pẹ̀lú 1 million.
كيف
Wáàsí àfa mi tọrọ ẹ̀ fún mi, Ọlọ́run sì gbà.
الحمد لله.
Sáwọn òun ranù kọ́hún, òun ranù ní í ṣe. Wọ́n ti kó ranù ni kò ní tẹ́ hàn nù. Àwọn eléré ibú tiwa nù. Àwọn Yorùbá jákujáku òkúkú mú kankan láti ń gbọ́ gbogbo gbàwẹ̀ kankan náà. Ẹ̀ sẹ́yìn gbọ́ wèrè. Ẹ̀ ń jẹ́ Kí mo sí Ọlọ́run pé Allahu Akbar.
الله أكبر.
Ẹ wú ẹlẹ́ẹ̀kejì dáadáa.
الله أكبر.
Ẹ wá wú ẹlẹ́ẹ̀kẹta kí ni Ọlọ́run ó dùn sí a.
الله أكبر.
Gbogbo ẹni tó wá wá sí lálẹ́ yìí, Insha Allah, ẹ tún pàdé wa ní ìlọ́la náà. À ń lọ Ìbàdàn lọ́la, a kọ́kọ́ lọ Gbági, bàbá kò ń Gbági, a bọ̀ síbi ẹlẹ́ẹ̀kejì, a bọ̀ sílé akéde BCOS, a bá parí méjèèjì a tún máa bọ̀ ńlọrọrin. Ẹ tún pàdé wa ní pẹ̀lú àṣẹ Ọlọ́run.
إن شاء الله.
Àmọ́ ká tó máa lọ yìí, ká tó dìde, ẹ má jẹ́ á máa dìde wúrú, ẹ jẹ́ á máa fàdúrà dìde. Ẹ gbọ́ tí mo ní ẹ jẹ́ á gbàwé wa yìí dáadáa, bí yìí tà ní gbà míì mọ́, bí kádàrá Ọlọ́run bá la gbà míì lókù. Àwọn kan bẹ nìyẹn di àwẹ̀ ní táwọn àmọ̀ bóyá èmi ni àbí wọ.
الله.
Ẹ jẹ́ á máa fàdúrà bẹ̀rẹ̀ bá a ti fi ń bẹ̀rẹ̀, ẹ sì jẹ́ á máa fàdúrà túká. Alájẹlẹ́gẹ́ kálukọ́ máa gòkè wá pẹ̀lú ntọ́lọ́mbà fún un. Sí àmàlù jòkó wa nu wọ́n ní 1,000 naira. Wọ́n máa fi alára balẹ̀ pétọ́ ọba ti di bí aago 2 wọ́n wà bẹ̀rẹ̀. Àmọ́ báyìí wọ́n ti mọ̀ pé ẹni ọlọ́ wá sí ọmọ darí bọ̀, ẹni ọlọ́ kìíní ọmọ darí bọ̀, ọlọ́mọsájọ́ dá fún gbogbo wa.
آمين.
Afáàjẹ́ tí mo bí
الله.
kún fún ẹ̀kún mẹ́jẹ̀ẹ̀jọ. Gbogbo jàmá ọwọ́ yín ni ẹ tẹ́ ẹ sì máa ronú ẹ, ẹ máa sọ tẹ́ ẹ fẹ́ fọ́lọ́hún. Sẹ́ra àwọn ọmọ tí máa bọ́ ṣòkòtò yìí, ní táwọn ọmọ yìí máa wá kí òye mi. Àwọn náà ní lánàá bá ẹ padà kàbùkù ní ara yín ò balẹ̀. Nígbà tí wọ́n máa ṣàdúrà tẹ́ wá mú ṣòkòtò kíní tí wọ́n ń tà ní ojú rin ní tẹ̀sán tẹ́ ẹ̀ kan gbogbo ẹ̀kọ́ mọ́ra wọn tẹ́ ẹ̀ tí wọ́n á jáde lọ. Ọ̀ya.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọlọ́run mọ̀ fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o.
بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run mọ̀ jẹ́ ń fọjọ́ ọlọ́jọ́ lọ o.
بديع السماوات والأرض.
Ọ̀rọ̀ tí wọ́n mọ́wọ́ tí wọ́n mẹ́sẹ̀ àtẹ̀mí àtàwọn ọmọ mi ọlọ́mọdé òdì tiwa.
وإذا قضى أمرا
Ń bẹ nu lẹ́kọ̀ọ́ lónìí máa ọlọ́mọdé ọmọdé fi ròyìn mi.
فإنما يقول له كن فيكون.
Kò gbọ́rọ̀ mọ́ ọlọ́mọdé mo fi ròyìn mi.
قالت ربي أني يكون لي ولد.
Ìwọ Ọlọ́run tó máa dá àwọn àrà tá à ń gbọ́ lọ́wọ́ yìí, abẹ́ ọ ní Ọlọ́run ẹnì kọ̀ọ̀kan yín tẹ́ wá gbọ́ wá sí mi, dákun Ọlọ́run má fi yín dára tí ó pa yín lẹ́kún.
ولم يمسسني بشر.
Àwọn akéwú tí ń wá yìí, Ọlọ́run sọ yín dàáfà.
قال كذلك الله يخلق ما يشاء.
Ọmọ skul tí ń wáyà yìí tó wá gbọ́ wá sí, lágbára Ọlọ́run tẹ́ ń fẹ́ Ọlọ́run fi lé yín lọ́wọ́.
إذا قضى أمرا
Oníṣòwò tí ń wá yìí, lágbára Ọlọ́run ó máa rójú owó ó sì máa rérè.
فإنما يقول له كن فيكون.
Oníṣẹ́ ọwọ́ tí ń wáyà yìí, iṣẹ́ tí wọ́n gbé wá bá yín tẹ́ fi wá lọ fi aṣọ péńpé roko ọba, Ọlọ́run ò ní jẹ́ wọ́n gbé yàdọ̀ yín.
إن مثل عيسى عند الله كمثل آدم.
Gbogbo ẹ̀yin ìyàwó wa ẹ fọkànbalẹ̀, ọlá àjòkó yìí, ọlá wàlíyé Ọlọ́run tí ń bẹ láàárín wa tí ọmọ rẹ̀, àwa náà sì mọ̀ ní tẹ́ ń fẹ́ lára àwọn ọmọ yín lẹ́ẹ̀mọ́ rí.
خلقه من تراب.
Ọlọ́run mọ́sà ṣe bẹ́ẹ̀ fún wa.
ثم قال له كن فيكون.
Ọlọ́run mọ́sà tọ́jú ẹ̀mí, bá ń tọ́jú àfa mi láti kìí àmọ́ Ọlọ́run.
وهو الذي خلق السماوات والأرض بالحق.
Má dààmú àfa mi láti kìí àmọ́ Ọlọ́run. Má balẹ̀ àfa mi jẹ́ Ọlọ́run. Má dalẹ̀ àfa àgbàrú Ọlọ́run.
ويوم يقول كن فيكون.
Má dalẹ̀ àlàájá àgbàrú Ọlọ́run. Àti gbogbo ilé àwọn ẹni Ọlọ́run. Inú ilé ẹnì kọ̀ọ̀kan wá mo bẹ̀ wọ Ọlọ́run má dàrú.
ما كان لله أن يتخذ من ولد سبحانه.
Ọlọ́run ọmọ tó gún ẹnì kọ̀ọ̀kan wá sí wọn lọ́ máa rí fún Ọlọ́run.
إذا قضى أمرا
Gbogbo olóyún tó wá gbọ́ wá sí mi ẹ̀ ní bíbíkúbì.
فإنما يقول له كن فيكون.
Olúwa gbogbo ẹni wọ́n rún kéèdọ́mọ́ ìsìn sunkún ọmọ ní rúrún fi ń wáyé. Mo bẹ̀rù Ọlọ́run ọ̀la Ramadana yìí wọ́n rún yín Ọlọ́run màmá jẹ́ ọ̀dọ́ mọ́.
إنما قولنا لشيء إذا أردناه.
Ẹni tí ń sáré oyún Ọlọ́run kò yín lóyún ní.
إنما قولنا لشيء إذا أردناه.
Eríire kèé wá kéèyàn ó ṣèwù láyé gbogbo wa yìí Ọlọ́run ó ṣe wálé léríire.
فإذا قضى أمرا
Ìwọ Ọlọ́run gbogbo ń tẹ̀rí ibúlé sọ́ra rẹ̀ dà ọ̀dẹ̀dẹ̀ kó wa wá inú ilé wa yàrá wa mọ́jọ́ ọ̀ráyè.
فإنما يقول له كن فيكون.
Ọlọ́run mọ̀ bí ọ́ni mọ́jà ná kan tá tó rí mi.
إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون.
Ẹ bá ké, ẹ bá ké bẹ̀ wọ́n, ẹ bá ké. Ẹ bá ké báwọn. Ọlọ́run dá ojú yóò sunkún ẹkún dùnú ń bẹ lára ojú ẹkún bànújẹ́ ojú náà ló ní ojú ẹnì kọ̀ọ̀kan wá àárín fi sun ti bànújẹ́ ìdùnnú la máa fi sun.
وهو الذي خلق السماوات والأرض بالحق.
Ẹni ìbànújẹ́ ń bẹ lára ẹ̀ tó wà ń wá sí wa yìí fọkànbalẹ̀ Ọlọ́run ó sọ ìbànújẹ́ náà yóò sọ dídùn.
ويوم يقول كن فيكون.
Alájẹ ẹlẹ́gẹ́ gbogbo wa bá ti wà yìí ẹni ìnira ń bẹ lára ẹ̀ ń bẹ. Gbogbo ẹni ó gbé nira wá wá sí lálẹ́ yìí ọbẹ̀ wọlọ́run kánira kó sọ dídẹ̀kù.
هو الذي يحيي ويميت.
Gbogbo ilé àwọn àfáà mọ̀bẹ̀ wọ Ọlọ́run ò gbọ́dọ̀ jẹ́ ọ́ dahoro.
فإذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Ọlọ́run àfúráwálé Ọlọ́run.
آمين.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم.
Ẹ jẹ́ kí ẹ lápapọ̀ jama.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
Àfúráwálé Ọlọ́run.
صراط الذين أنعمت عليهم.
Jẹ́ wọlé dáadáa, jẹ́ balẹ̀ dáadáa.
غير المغضوب عليهم ولا الضالين.
Ẹ wá ní àmín.